Ṣé Ìbàdàn nìkan ló ti ṣẹlẹ̀ ni? Kírú kí ni ká ti pèlè èyí tó ṣẹlẹ̀ l'Àbújá ńkọ́? Èyí tó ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò ńkọ́? Àwọn èèyàn náà mà kú. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ti ṣe fún àwọn ènìyàn? Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ti ṣe fún àwọn ènìyàn? Wọ́n ní aago 10 ni wọ́n pe àwọn ènìyàn sí. Aago 10. Ah, olóbùkún lẹ́yìn pásítọ̀ wèrè kọ̀ọ̀kan lọ́nà. Ah, social media, TikTok ti wá sáwọn pásítọ̀ délé bí. Tó bá jẹ́ ìtọ́ máa rówó gbà ni wọ́n á ti jẹ́ message lọ́ra yìí. Àìmọye ìran tọ́lọ́hún ò ní fi wọn ẹni tó níṣẹ́ gangan tó jẹ́ lòmíì ló máa fi wọn. Ló bukú yẹn wá kú lórí social media kiri, ẹ̀ máa ríran wèrè kiri. Ẹ rí eléyìí, ẹ rí eléyìí, abatí ẹ̀ka lẹ́sà, ẹ rí eléyìí. Ṣùgbọ́n tó bá jẹ́ ìpè tó máa san, tó máa ní ó yá, transfer owó s'account ni. Ẹ rí eléyìí, kẹ́ gbogbo yín máa pariwo kiri. Ẹ̀yin pásítọ̀, ká mọ̀ pé pásítọ̀ ni yín lóòótọ́, ìránṣẹ́ Ọlọ́run ni yín. Ẹ rí, ṣé bẹ́ẹ̀ ni Naomi ò ní súnmọ́ kankan nínú yín? Ṣé bẹ́ẹ̀ ni Naomi ò ní súnmọ́ òjíṣẹ́ Ọlọ́run kankan? Ṣé bẹ́ẹ̀ ni Oríyọmí Hamzat àbí Oríyọmí Hamzat ní òní kó ẹnì kò tí ì sẹ́ni kankan tó benefit rí lára bàbá yìí? Ìyẹn olóṣì pásítọ̀ ìṣì yìí, ẹ̀yin pásítọ̀ yéèpà, ẹ ríran gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹ, ẹ rí, ẹ rí kẹ àbí kẹ máa gbá àwọn èèyàn kiri, ẹ rí tẹ máa gbọ́ tó kẹ máa parapọ̀, ẹ jẹ́ ká gbàdúrà kíjọba Nàìjíríà kó tiẹ̀ dá. Irọ́ nígbà tó jẹ́ pọ́wọ́ yín náà lọ́ máa bá ń bẹ̀ kiri. Màmá yìí ní 10 o'clock ni wọ́n pe èrò sí, wọ́n pe àwọn ọmọ 5,000. Ẹ jọ, àwọn ọmọ ìkókó tí wọ́n gbé lọ síbẹ̀, ṣọ́mọ òkókó lè dá rice gbà? Ṣé ọmọ oṣù 4 lè dá rice gbà? Ọmọ oṣù 2 lè gba rice fúnra ra ẹ̀? Ṣọ́mọ ọdún 4, ọmọ ọdún 3 lè gba rice fúnra ra ẹ̀? Àwọn èèyàn ti lúte síbẹ̀ láti ìdájí. What do you expect? Kí la expect? Àwọn èèyàn ti kú bẹ̀ láti ìdájí. Iṣẹ́ ẹ̀rọ mọ̀ ẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kí àtẹ̀sí, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 2 seconds. Ó ti lọ. Wọn ò rí nǹkan kan. Alhaji Oríyọmí Hamzat, wọ́n lo rédíò máa yìí láti fi polongo nǹkan tó fẹ́ ṣe ni. Ẹni náà ní program títí ẹ̀ tó máa ń ṣe ní àyájọ́ irú ọjọ́ báyìí nígbà ọdún. Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Ọlọ́run má jẹ́ ká ṣoore tó máa bu wá lọ́wọ́, oore tó máa pa wá, oore tó máa rán wa dẹ́wọ̀n. Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe wọ lọ́wọ́n ọba. Ah, arábìnrin yìí, ó ti ń ṣe kinní yìí tipẹ́ o, kó tó di wípé ó fẹ́ bàbá wọ Ọ̀jájá, bàbá wọ Ọ̀ọ̀ni, kó tó di pé ó fẹ́ Ọ̀ọ̀ni ni Naomi ti ń ṣe kinní yìí. Ó lè má pọ̀ tó yìí, ṣùgbọ́n ó ti ń ṣe é látìgbà tí arábìnrin yìí ti wọnú ilé ọba, ó dẹ̀ ń ṣe é. Kí ló wá dé? Nígbà tó pé àwọn èèyàn láago 10, àwọn èèyàn ti ń débẹ̀ láti dájí. Ó pẹ̀lú nǹkan tá a fi cancel ti Ìbùkún Homes and Properties, despite the fact pé wọ́n cancel ẹ̀. Ìgbà tí mo ṣe fídíò, mo ní àní fi àdírẹ́sì síta because I know my people. Mi ò fa àdírẹ́sì síta. Mo ní àwọn èèyàn 10 tá a bá mú kọ́ contact Mary Àmọ́, ọ̀dọ̀ Sister Mary ni wọ́n ti máa gba àdírẹ́sì. Nígbà tán ò bá kúrò àdírẹ́sì lórí Facebook, bọ́n bá ṣe máa wá lọ síbẹ̀, a máa mọ̀. Despite pé wọn ò fàdírẹ́sì sílẹ̀, àwọn kan tún ti, àwọn tó mọ ẹni, àwọn tó mọ ibi tó ń gbé, àwọn tó mọ ọ́fíìsì wọn, wọ́n ti lọ́ọ́ lúté síbẹ̀ látòkànlá láìpẹ́ wọ́n. Ẹjọ́ ebi ni, ebi ni. Ẹni tó bá tó tán nínú ilé ẹ̀, tó lè mú rice ike méjì mẹ́ta sórí iná fáwọn ọmọ, tó fi chicken gbá lẹ́gbẹ̀ẹ́ tàbí panla tàbí kíní gbá lẹ́gbẹ̀ẹ́, kò ní máa sánmọ́nà ara kiri, kò ní sánmọ́nà ara kiri. Ẹjọ́, èló náà ń ta chicken nígbà kan?
Kémi tó kúrò nílé, à ń ra chicken ₦700, 500. Èyí tó bá tóbi dáadáa, ẹ máa rí ₦1,000 kí n tó kúrò nílé. Full chicken, full chicken. Ìgbà tí mò ń ṣiṣẹ́ lóòótẹ́, tá a bá ra ìtọ́ ti fi sínú frozen one, a máa ra chicken odindi tó ti ṣe, a máa rà ní ₦700. Èyí tó bá tóbi dáadáa, èyí tí ò tóbi, 550, 500. Bá ṣe máa rà á nìyẹn tí mò ń ṣiṣẹ́ lóòótẹ́. Chicken ọ̀hún ló wá di almost 15,000, 20,000 nísìn. Ṣé yẹn ò ti pọ̀ jù? Ṣé yẹn ò ti pọ̀ jù? Ebi, ebi ni. Ìjọba mẹ̀kúnnù ló, ìjọba wa ló yẹ ká aráàlú kókó pariwo sí, ká pariwo síta. Ìjọba ni, ìjọba ò rán wa. Ó àfi bí ẹni pé wọ́n ti wò ó pé ebi máa lu àwọn aráàlú pa ni. Ebi ni. Kábíyèsí kò ní kó nǹkan ẹ̀ sínú kinní ẹ̀ kó ra máa fún àwọn ọmọ ẹ̀ jẹ. Ayé ìgbà kan, bá bára chicken, táwọn ọmọ sí bára chicken mẹ́ta mẹ́rin gbà yẹn, a máa ṣe, a máa máa há, a máa máa há ní fún àwọn ará ilé, fún àwọn ará àdúgbò. Ta ló lè ṣerú ẹ̀ mọ́ nsìn? Ta ló fowó iyebíye ra chicken 30,000 ẹyọ kan, táwa kò máa pín fara àdúgbò? Ah God, Ọlọ́run kò ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Orílẹ̀‐èdè wa ti discọ̀mẹ̀rọ̀. Ọlọ́run ọba ń gbọ́, ó ti discọ̀mẹ̀rọ̀. Alhaji Oríyọmí Hamzat ò jẹ̀bi. Wọ́n gbéṣẹ́ wá sọ́dọ̀ ẹ̀ ní ọba wọn pò ó dàbí pé kéèyàn gbá advert wá fún mi. Orí rédíò wọn jẹ́ rédíò ńlá ni. Ó kẹjẹ ẹ bá wa polówó kinní yìí, àwa afẹ́ ṣe nílùú Ìbàdàn náà, káwọn èèyàn wá kọ́ wá gba oúnjẹ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run má má jẹ́ kó oore dìbì mọ́ wa lọ́wọ́. Ẹ mà ní kú sí i. Ọlọ́run ọba tí mo ń yọ̀yọ̀ nínú ewu á kúkú yọ yín o. Aláàjì àti olórí Naomi, á yọ yín. Olóòótọ́ yín ò ní kú sípò ìkà, torí eléyìí pọ̀ pàápàá. Wọ́n ti gbé àwọn ènìyàn lọ sí prison. Ah, ẹ̀rù rẹ tó bá o, Nàìjíríà, ẹ̀rù rẹ tó ní bá o. Ẹ̀rù rẹ tó bá o, Nàìjíríà, ẹ̀rù rẹ tó ní bá o. Ẹ̀yin tẹ́ ẹ láyé, ẹ̀yin tẹ́ ẹ níjọba, ẹ̀rù rẹ tó ní bá o. Ṣé pé a ní justice? Ṣé pé wọ́n lè ṣèdájọ́ èèyàn lójú ẹsẹ̀? Ah, Ọlọ́run má jẹ́ àṣẹyìn. Kábíyèsí aláwòrán, ó ga ọ. Wọ́n pe àwọn èèyàn ní 10 o'clock. Ẹni tó pe àwọn èèyàn gan ò tí ì dé venue, kò tí ì débẹ̀, ó sì ń sùn lọ́wọ́ ńlé náà ti ń pè pé àwọn ti ń para wọn, wọ́n ti ń tẹra wọn pa. Nígbà tó pe àwọn ọmọdé, táwọn arúgbó ń lọ síbẹ̀, ẹjọ́, ṣé wọ́n pe arúgbó ń bẹ̀? Ṣé wọ́n pe arúgbó níbẹ̀ nígbà tó pe àwọn ọmọdé? Fine, àwọn òbí mi àfẹ́ mọ́mọ́ wọn wá. I don't know, I don't know bí mistake tó ṣe. Sójà ló yẹ kó kánà ti fi sójà kó wọn ní wáyà, nítorí àwa èèyàn wa náà a kì í gbọ́ràn nígbà míì. Àwọn èèyàn wa náà kì í gbọ́. Kọ́lọ́run kó rọ gbogbo ìdílé tó bá ṣẹlẹ̀ sí lọ́kàn, kọ́lọ́run kó mú yẹ̀pẹ̀ aburú kò lójú àwọn ọmọ, kó bá wa rọ àwọn òbí wọn lọ́kàn, because kò easy kéèyàn lose ọmọ, kò easy, kò easy. Nǹkan burúkú ni. Ọlọ́run má yẹ ká burú ṣẹlẹ̀ sí wa, ṣùgbọ́n ìjọba ló yẹ kéèyàn blame. Àwọn tẹ́bi ń pa ò jẹ̀bi, ebi ni. Tẹ́bi bá pààyàn dójú ibì kan, èèyàn á jẹ oúnjẹ ọ̀tá èèyàn, èèyàn á jẹ oúnjẹ téèyàn ò fẹ́ jẹ.
Mi ò mọ̀ pé ní lọ́dún ẹjọ́, nítorí ọlọ́, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, má jẹ́ kó pa mí lọ́mọ, má jẹ́ kó ba ayé mi jẹ́, ẹ má jẹ́ kó ba ayé mi jẹ́. Ìjọba, ìṣàánú fún mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Wọ́n ti mú lẹ́nu lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá. Wọ́n ti mú lọ́gbà ẹ̀wọ̀n.
Woman yìí ti dákú sínú cell lánàá. Woman yìí ti dákú sínú prison.
Ẹjọ́, nítorí ọlọ́, ẹ bá mi lọ gbogbo ènìyàn, ẹ bá mi máa bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo èyí tẹ́ pàdánù ọmọ lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín bẹ́ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Mo bá yín kẹ́dùn ọ, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin èèyàn, gbà mí, ẹ jẹ́ kó bá mi tú náà mi sílẹ̀. Let them release Naomi, let them release Queen Naomi Ṣẹ́gunlá, let them release her. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ọjọ́ ọmọ mi lẹ́lẹ́yìí, ẹjọ́, nítorí ọjọ́ ẹ má jẹ́ ìṣòrí.
Jésù mi o! Gbogbo èèyàn tí mo mọ̀ ní Nàìjíríà ni mo ti bẹ̀. Tí n bá débi wá ní látòkè wá ní. Bí mo bá látòkè wá ní. Mi ò mẹ́rin.
Ẹ jọ, ọ̀rọ̀ mi wá rèé. Màmá yìí ní gbogbo àwọn tóun ti mọ̀ ní Nàìjíríà làwọn ti bẹ̀, làwọn ti pè. Tán bá débi wọn á ní látòkè wá. Ẹ jọ, ta ló ṣiṣẹ́ láabi? Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ah, Ọlọ́run má jẹ́ ká lù sọ́fìn ayé. Ọlọ́run má jẹ́ káyé mú wa. Ọjọ́ ibi táyé ti dá sílẹ̀ fún wa, Ọlọ́run má jẹ́ kọjọ́ yẹn kó dé. Má jẹ́ kó ta rẹ́rìn ayọ̀, má jẹ́ kó rẹ́rìn ìṣẹ́gun lórí ayé wa. Ah, ó ga ọ, ó ga ọ, ó ga ọ. Bẹ́ẹ̀ dẹ̀ la dẹ̀ ń rí àwọn ìjọba wa, àwọn múnimóògùn, àwọn apani apanikọ́ tuntun pa, wọ́n á sì pa àwọn èèyàn. Bọ́mọ Yorùbá, bọ́mọ Nàìjíríà bá sọ ó pé kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ṣe nǹkan báyìí, onítọ̀hún á lọ sí i tí wọn ò tún ní fi òkú àwọn ènìyàn sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta lárábìnrin yóò bá ṣe? Ta lórí Yomi Hamzat tó bá ṣe? Kí ló dé? Àwọn tó ṣẹlẹ̀ sí làbújá, ẹ jọ̀ọ́, kí ni wọ́n ti ṣe fún wọn? Èyí tó ṣẹlẹ̀ nílùú ilẹ̀ Yíbò, kí ni wọ́n ti ṣe fún àwọn ẹni yìí? Ó ṣe jẹ́ pé àwọn méjì yìí nìkan ní ìjọba láwọn fẹ́ fi iná fẹ́ ṣe kọ́ fẹ́ fi wọ́n ṣe scapegoat ní àbí kí náà? Tó bá yá, wá ní àwọn èèyàn ò ṣoore mọ́. Tó bá yá, wá ní à olówó kò lè ṣàánú. Bó tí mo ń bẹ̀rẹ̀ rèé. Ẹ wo àánú. Olúwa má jẹ́ ń ṣàánú ṣe. Ọlọ́run, ẹni tí màá ràn lọ́wọ́ tó máa di wàhálà sáyé mi, Ọlọ́run má gbé mi pàdé onítọ̀hún o. Yà mí ya onítọ̀hún. Ọlọ́run má jẹ́ ń ṣoore tó máa dibi mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, oore ti dibi mọ́ àwọn ẹni yìí lọ́wọ́. Oúnjẹ náà fẹ́ fún àwọn èèyàn o, káwọn èèyàn kan rí nǹkan jẹ ní o. Oúnjẹ náà fẹ́ fún àwọn èèyàn. Ah, Ìbùkún Homes and Property, mo bá yín yọ̀. Tó bá jẹ́ wípé arábìnrin yẹn náà ṣe titi wọn lọ́jọ́ Sunday 22 àbí Sunday, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn èèyàn wọn láì ṣe pé wọ́n fi àdírẹ́sì síta o, àwọn èèyàn tún ti lọ tò síbẹ̀. Wọ́n ní àwọn kan ti ń dọ́dọ̀ àwọn láti ókun ọ̀la tó ti dọ́fíìsì àwọn. Ibi ni.
Anybody lókè mi, anybody mi lọ́rẹ̀ẹ́ mi léèyàn mi léèyàn mi ò mà léèyàn, mi ò léèyàn, mi ò lẹ́ni kankan. Wọ́n ní ìjọba yẹ ọlọ́dọ̀ mi yẹ mi ò mẹ́ anybody, mi ò mẹ́ anybody, ẹ ṣe àdúgbò mi. Ah, ayé mi ò.
Adéọlá.
Ah, wọ́n lè jẹ́ pé ní láàárọ̀ àná nípa lọ sí kóòtù láàárọ̀ àná o.
Bébì mi kọ́.
Lọ́ọ̀yà tó mọ̀. Wọ́n lè fi àlọ́ ìdí ọmọ mi lọ sí kóòtù ni o. Wọ́n wá fi murder ṣe ká charge count ẹ̀ o.
Ah,
Mi ò máa pààyàn. Bẹ́ẹ̀ mi ò máa pààyàn lọ́jọ́ wá ṣe nígbàdàn.
Ẹ wo ohun tọ́nà fi ṣe charge kínní wọn. God of mercy. Hey, àìsàn apààyàn. Ẹjọ́ sárábìnrin àti bàbá yìí ṣọ́pààyàn ni. Wọn ò sí ń bẹ̀ ńgbà tó ń tẹra wọn pa o. Ọlọ́run, gbogbo ẹbí tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run má jẹ́ kán rí ibi mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ikú ọmọ ò dá lára. Ikú ọmọ ò dá. Ikú ọmọ ò dá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi, ẹ̀ ní rí ikú ọmọ lórúkọ Jésù. Gbogbo ilé tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run kó dáwọ́ ibi dúró láyé wọn. Mo ń sọ, mo tún tún sọ, tí ò bá sí ibi tọ́wọ́ àwọn ẹni yìí bá tó jẹ, wọn ò ní máa sá kiri, wọn ò ní máa wábi tó ti fẹ́ róúnjẹ ọ̀fẹ́. Ẹ wo tírélà kan tó jábọ́ ní, ṣé ó jábọ́, tírélà tó dànù bí nǹkan kan, rice, ẹ̀wà, oúnjẹ, àwọn tírélà ilẹ̀ Haúsá yẹn ni oúnjẹ ni ló wá wà nú ẹ̀. Rice yẹn ti pò mọ́ yẹ̀pẹ̀, ẹ̀wà, gbogbo ẹ̀ ti pò mọ́ra wọn. Bó ṣe pò mọ́ yẹ̀pẹ̀ tó, àwọn èèyàn kan dẹ̀ lọ ń kó ti yẹ̀pẹ̀ ti yẹ̀pẹ̀. Wọ́n náwọn á fẹ́, àwọn á yọ rice inú ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọjọ́ wo ni wọ́n tó fẹ́ yọ rice kéékèèké yẹn? Báwo ni wọ́n ṣe fẹ́ sè tí ò ní máa pàkúta lẹ́nu? Ẹ ní rí ebi. Ebi ò dá lára, ẹni tó bá kàn ló mọ̀. Mo wò ó báyìí, omijé dẹ̀ gbọ̀n mí pé, ah, ah, báwo làwọn ẹni yìí ṣe fẹ́ ṣa rice yìí, rice tó ti pò mọ́ yẹ̀pẹ̀ tó ti tira wọn, wọ́n tún dù, wọ́n tún tira wọn torí rice yẹ̀pẹ̀. Mo rí kan náà, ata tó ti ó ti dẹ̀ṣà, like wọ́n ti bí kí nǹkan ti fọ́ mọ́lẹ̀, wọ́n dẹ̀ ń dù ú. Mo wo fídíò kan online, arábìnrin kan kò mọ̀ pé ẹnìkan ń fídíò òun, ó dẹ̀ ń ṣa ìṣà ata tó wà níbi gọ́tà, ó dẹ̀ rọra ń ṣà. Kò sí ní tó bá wà, ọmọ bàbá ta lè ṣẹ́wọ̀n kó wá wí. Tó bá wà, wọn ò ní wá máa tọrọ tàbí kéèyàn máa wá ṣà nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́ gọ́tà. Ta ni ò mọ̀ pé àìsàn burúkú ó wà ń ta? Ta ni ò mọ̀ pé nǹkan téèyàn lọ kó lẹ́gbẹ̀ẹ́ gọ́tà ó lè fi àìsàn ayérayé sí ara èèyàn? Ṣùgbọ́n wọn kí ẹ̀ torí wípé wọ́n fẹ́ fi nǹkan kan sẹ́nu, wọ́n fẹ́ fóúnjẹ sórí tébù àwọn ọmọ wọn. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ mú ká mọ̀ yà. Ìyà ò dáa, ebi ò dáa. Ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Àwọn olóore ń sìn wọn á láwọn ṣòro mọ́. Ẹni tó bá fẹ́ fúnyàn ní nǹkan, àyà ara gbọ́wọ́ ẹ̀ dúró pé ah, òun ò fẹ́ wàhálà. Wo nǹkan tó ṣẹlẹ̀ sárábìnrin yìí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sárábìnrin yìí pàápàá. Wọ́n ti dájọ́ pé apànìyàn fún. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ náà ni wọn ni kò sẹ́ni tàlàjì Oríyọmí Hamzat nu omijé wọn nù rí ni? Ṣé bẹ́ẹ̀ ni kò sí ẹni tí bàbá yìí já àǹfààní ẹ̀, tó já àǹfààní lára bàbá yìí rí ni? Ṣé bẹ́ẹ̀ ni ẹni tí bàbá yìí ti fi ohun ọgbà sílẹ̀ rí ni? Kí ló dé tá a máa ń sáré ẹni tó bá ń ṣe dáadáa, a máa ń sáré gbàgbé ẹ̀? Ẹ gbàgbé, ká gbàgbé pé sentiment àbí nǹkan kan ṣẹlẹ̀. Like àwọn kan wà tó ti mu omi látara bàbá yìí rí, àwọn kan wà tó ti dìde látara ẹ̀ rí, àwọn kan wà tó ti jẹ látara ẹ̀ rí, àwọn kan wà tó ti ráàánú gbà látara ẹ̀ rí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan wà kan tí olórí Naomi tó ti rí látara ẹ̀, tó ti dìde látara ẹ̀. Wọ́n ní gbàdúrà kúkú. Gbogbo àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí, Ọlọ́run ọba aláàánú á rọ inú ilé wọn lọ́kàn. Mo gbọ́ nǹkan kan tàlájì Oríyọmí Hamzat sọ. Aláàjì ní wọ́n gbé ọmọ oṣù, màmá kan ń pariwo pé òun wá ọmọ òun, òun wá ọmọ òun. Ẹjọ́, ọmọ oṣù, ọmọ ọdún mélòó ni wọ́n ń wá? Ìṣe náà máa rò bóyá ọmọ àgbàlagbà kan ni wọ́n ń wà. Ọmọ oṣù 2 ni arábìnrin yìí gbé wá síbẹ̀, ó lóun wá. Ṣọ́mọ oṣù 2 ṣe é rìn ni? Ṣebí níbi tó bá ti fẹ́ lọ dún oúnjẹ, oúnjẹ tó tí máa pín o, ṣebí bẹ́ẹ̀ ló ti máa gbọ́mọ fún yàn kan àbí kó gbọ́mọ síbì kan, mò ń bọ̀, mò ń bọ̀, mo fẹ́ lọ dún oúnjẹ, ló ṣe di pé mò ń wá ọmọ, ọmọ oṣù 2. Ṣé wọ́n ní kó gbọ́mọ oṣù 2 wá síbẹ̀? Ọlọ́run kò ṣàánú.
Oh, this is not the first time. This is not the first time he's doing this. Oh, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ gbà mí. Ẹ gbà mí. Olúwa, mo dé kọ́ọ̀tì. Wọ́n ní murder ló fi case tó fi charge wọn ní kọ́ọ̀tì pé murder ni. Murder kò ní kì í ṣàpàyàn kó pààyàn rí. Àpàyàn rí nínú wa. Ọ̀rẹ́ là ń ṣe. Ọ̀rẹ́ lọ́wọ́ yìí máa ń ṣe. Ẹ jọ̀ọ́ ṣàánú fún mi o. Gbogbo àgbáyé ṣàánú mi. Wọ́n ní látòkè wá ní látòkè wá ní gbogbo ibi tí mo dé. Wọ́n ní order from above ní mi ò mọ above ọ̀run nìkan mo mọ̀ pé jọ̀run. Ọ̀dà mi nìkan mo mọ̀ pé wà ní above. Ẹ jọ̀ọ́ ṣàánú fún mi.
Ẹ ọmọ 2 weeks wọ́n tún gbé lọ.
Gbogbo àwọn èèyàn ńlá ńlá lórílẹ̀ àgbáyé.
Ẹ káyọ̀ ní
Pàápàá jùlọ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ gbé sọmọ yẹn àmọ̀ nípa ẹ̀. Aago 4:30 ló ti wá lórí fíìdì tó ti ń tẹ̀lé àwọn aago 10 ní program fẹ́ bẹ̀rẹ̀.
Aago 4. Wọ́n ní kán wá láago 10, abẹ́ ẹ̀ gbọ́ ni. Ẹ wá láago 10, ẹ̀ ń débẹ̀ látàago 4, wọ́n ti ń tẹra wọn pa nídàájí. Ẹni tó fẹ́ fún wọn ní nǹkan ò tí ì débẹ̀, wọ́n sì ń sùn lọ́wọ́ ńlé. Ẹni tó fẹ́ fún wọn lóúnjẹ ò tí ì débẹ̀. Ọlọ́run, wá ìtàwọn èèyàn máa ń ṣe báyìí tó Ọlọ́run. Ẹ tó bá jẹ́ pé wọ́n kó sójà síbẹ̀ sí, kí sójà kó bẹ̀rẹ̀ sí ní nà wọ́n, tó ní kó wà lórí kí wọ́n á ní wọ́n tún nà wọ́n torí pé wọ́n fẹ́ fún wọn lóúnjẹ, wọ́n á ní wọ́n ń kanra torí pé wọ́n fẹ́ ṣe. Ṣé kò wá better kọ́ nà wọ́n, àbí kọ́ kanra, àbí kọ́ ní kọ́ tẹ̀ máa lọ ju nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ẹni ẹlẹ́ni yìí lọ? Ká ló mọ̀ kó má tẹ̀ ti ṣe rárá rárá àtọ́. Àwọn olórí burúkú pásítọ̀ tó wà lórí Facebook, àwọn elébi pásítọ̀, ẹ máa lẹ́ ríran, ẹ ríran, ẹ ríran, kí lẹ rí? Tó bá jẹ́ ìtọ́ ẹ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe máa ráwọ́ mọ́ yín lọ́wọ́ ní irun wèrè lẹ́ máa máa rí. Ebi ti báyé yín jẹ́, ẹ̀yin wèrè pásítọ̀. Ebi, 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 ebi ló kó yín sórí Facebook àtòrí TikTok. TikTok ti tẹ̀ ti gbàlejò, ẹlòmíì máa sùn bẹ̀ mọ́jú ni. Ebi, ebi ló, ebi ti balẹ̀ ayé gbogbo yín jẹ́ dànù. Ẹ̀ẹ́dẹ̀ máa lẹ́ ríran, ẹ ríran, ẹ ríran òfò. Kò sí kankan tọ́lọ́run ọba fi wọ̀n nínú yín.
Ẹ kò sí kankan tọ́lọ́run fi wọ̀n nínú yín, àbí ṣe bára yín ni? Ṣe bí pásítọ̀ lòun náà, àbí wòlíì ni Naomi náà? Kò sí kankan tádániwáyé fi wọ̀n nínú yín pé ókè o, ẹni yìí ò, nǹkan báyìí ń bọ̀ tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ìran wèrè tẹ́ máa rà láti gbàùn, ẹ máa máa jẹ lórí Facebook, ẹ máa pariwo, ẹ share this, help me to share it. I have a message for Mercy Aigbe, I have a message for Lizzy Anjorin, I have message for gidi kan. Ọgbọ́n wèrè ìran tán ọ̀rọ̀ yín lè máa máa jẹ́ kiri wọn ló bukú.
Innocent. Naomi is very very innocent o. Ẹ gbà mí, ìjọba, ẹ gbà mí. Gbogbo ẹyẹ, ẹ gbà mí, ẹ bá mi tú Naomi sílẹ̀. Ẹ bá mi sọmọ yìí sílẹ̀ o, kò mọ kankan. Kò mọ kankan, àánú ló wá ṣe.
Wọ́n wèrè, ẹsẹ̀ náà máa fi gba taekwondo kiri lórí Facebook.
Àjọjọ wá ní program tí ì bẹ̀rẹ̀, aago 10 ló ń bẹ̀rẹ̀. Aago àtijọ́ àti previous day làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í dé sórí fíìmù. Àtàtì state wọ́n ti ń tẹ̀.
Àtọ́lá, wọ́n máa ṣe live video látàárọ̀ ṣúlẹ̀ lórí TikTok ni. Àwọn pásítọ̀, "Wah, in the name of Jesus, oya pray." Ikọ́ àní pásítọ̀ ọ̀gọ́ lẹ́yìn tó gbàdúrà tán, owó tí ìdè lóyìnbó rí, ta ló fẹ́ mú òun lọ? Ah, ẹ jọ, àwọn olówó, ẹ ṣàánú òun, ẹ jẹ́ gbé mi wọlé. Àwọn olóbùkú, àwọn tó wà nílùú òyìnbó yẹn gan, ṣé ti béèrè nǹkan tó ń jẹ? Ẹlòmíì ò nílé nínú àwọn tó wà nílùú òyìnbó. Ẹlòmíì kò ní ilé, ẹlòmíì bánọ̀fù ló ń sùn, ẹlòmíì inú bọ́ọ̀sì ẹlòmíì sùn ní àwọn tó wà nílùú òyìnbó, ẹlòmíì scott ni, ẹlòmíì tó jẹ́ pé àwọn mẹ́ta mẹ́rin náà jọ máa manage yàrá kan. Ẹ máa wo bẹ́ẹ̀dì ẹlẹ́gbẹ̀ẹ́ kan tó wà báyìí tó máa ra ká síbẹ̀. Ah, ẹ jẹ́ gbé mi wọlé. Ah, mi ì tí ì dé lóyìnbó rí. Ah, wọ́n lè fẹ́ bá mi ṣe ń gbà yẹn o. Ah, Ọlọ́run ṣàánú. Ah, ẹ̀yin tó dí mi lọ́wọ́ pé olórí burúkú ni gbogbo yín. Mélòó nínú yín ló pe àwọn tó wà nílùú òyìnbó pé ṣé ẹ ti jẹun láàárọ̀ yìí? Ẹlòmíì tó wà lóyìnbó, jíjí tó jí láàárọ̀ yìí, kọ́bọ̀ sí nínú account ẹ̀. But you guys don't know. Ah, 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 Ọlọ́run sọ pé, ah, yẹrí mo yáyà. Ọlọ́run sọ pé ìdí jìjìjì ayé jìjìjì tí olórí burúkú kan nínú wọn náà. Ẹ wọ́n ní kàn pé rice, wọ́n ní kàn pé rice fún ìránṣẹ́, ìránṣẹ́ wò, ta ló fẹ́ ra rice fún ìránṣẹ́? Ó yẹ orí burúkú yìí ti pọ̀ jù. Irun tó bá yẹ kẹ́ ẹ ṣe, you no go do am. Ẹ dẹ̀ máa gbé kirikiri, ẹ máa ẹ kúkú forúkọ Ọlọ́run lẹ̀ ká mọ̀ pé èṣù lẹ̀ ń sìn. Ìkan lára yín lélẹ́yìí. Ẹ ríran, kò sí kankan nínú yín tó ríran, kò sí kankan nínú yín báyìí tó rí pé Naomi, ìjì kan fẹ́ jà, ìjì yìí dẹ̀ fẹ́ pọ̀ gan o, nǹkan báyìí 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 ni mo rí, á dára, á sàn, má kúkú ṣe nǹkan yẹn. Kò sí kankan nínú yín tó sọ rí. Hamzat Oríyọmí o, nǹkan báyìí báyìí fẹ́ ṣẹlẹ̀ lásìkò báyìí, ẹ jọ, gbogbo ohun tó ń jẹ́ Christmas or Christmas, ẹ pátì káṣẹ̀ wá gbọ́ pé nìkan tiẹ̀ sọ, kó wá ṣẹlẹ̀, kó wá sọ pé, ah, bàbá yìí dẹ̀ sọ o, ṣùgbọ́n wọn ò gbọ́ ni o, àní wọ́n fi etí wọn ṣe tí kunkun. Ṣùgbọ́n tó bá jẹ́ ìtọ́ yẹ pé ẹ máa fògùn, ẹ máa fi dìrọ́ gbogbo ẹ̀, ẹ máa rí olóògbé ìránṣẹ́ o, mo mẹ́ni tó máa wọlé, mo rí Òbí, Òbí ni mo rí, Òbí ló gbé dání, wọ́n gbà kú lọ́wọ́ Òbí, wọ́n tún gbé sọ́wọ́ bàbá, èmi ló kàn. Nígbà tó gbà kú, wọ́n gbé sọ́wọ́ Yàràdùà, Yàràdùà ló gbé. Nígbà tí Yàràdùà gbé, Yàràdùà gbé lẹ̀, ó gbé fún Buhari, Buhari ló gbé, ó wá padà, ó jábọ́ mọ́ bàbá lọ́wọ́. Èmi orí yín ti burú bí eégún tó ń lé wèrè. Ìkan lára yín ni. Shame on you all, shame on you. Ìkan lára yín ni. Ṣé bẹ́ẹ̀ ni Naomi, olórí Naomi yìí, kò sí kankan tó súnmọ́ rí ẹ́? Ṣé bẹ́ẹ̀ ni kò sí kankan tó súnmọ́ rí? Ẹ máa ní ẹlẹ́wọ̀n farapamọ́ jẹ́ níyà kí ẹgbẹ́ nu orí burúkú sọ̀hún. Ń tẹ́ rí nǹkan kan, ẹ rí nǹkan kan ní pé yín ò ní ẹ rí nádà, ẹ rí nǹkan kan, yín burú. Ebi inú yín ló lẹ rí, ebi inú yín. Ẹ mọ iye tẹ́sì láti ṣe fún yín rí, ẹ rí kankan yín wèrè yìí.
Pa kò sí níbẹ̀, kò sí níbẹ̀. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo àgbáyé, Ẹ má yẹ kó máa yé mi jẹ́, ṣàánú fún mi.
Ìyẹn epo lẹ máa máa rí.
Mi ò mọ̀ bóyá wọ́n ṣọdún.
Ìdáhùn mi ò tí ì ṣe celebrity tó.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹgbẹ́ mi.
Ọlọ́run ṣàánú, Ọlọ́run má jà kó sọ́wọ́.
Ẹ má jẹ́ kó máa yé mi jẹ́, ìjọ. Ìjọba, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí. Ẹ gbà mí, wọ́n ti mú lẹ́nu lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá. Wọ́n ti mú lọ́gbà ẹ̀wọ̀n.
Ẹ ìránṣẹ́ mi fẹ́ wọ aṣọ funfun, ẹ ṣé màámi.
Mi mẹ́ni tí mo ṣe o. Ẹjọ́ nítorí Ọlọ́run.
Ìránṣẹ́ mi fẹ́ jẹ rice.
Ẹ bá mi máa bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pàdánù ọmọ lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Kò ní ṣẹlẹ̀ sí yín bẹ́ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Mo bá yín jẹ́nu o, ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi, ẹ̀yin èèyàn.
Wọ́n wá ń tẹ̀ àwọn èèyàn ti dé Ẹlòmíì gan máa sùn bẹ̀ mọ́jú ni.
Let them release Queen Naomi Ṣílẹ̀kùnọlá.
Ẹlòmíì máa sùn bẹ̀ mọ́jú ni. Mo mọ àwọn èèyàn wa, àwọn ẹlòmíì máa sunú ibẹ̀ yẹn mọ́jọ́ bá fi lè gbé àdírẹ́sì kẹ́ báyìí. Kí n sọ nísìnyí pé 20 people go to Mary's house, yeah, go and get five cup of rice, àbí kí ni wọ́n máa ń pè ṣé ike ni, five ike rice, àbí kí ni, ṣé ike ni àbí ike ìjọba, five congo, go and get five congos of rice, then 5,000 or 10,000 each. Ó ṣùọ̀ wípé wọ́n á tẹra wọn pàǹbẹ̀ yẹn ni. Ọlọ́wọ́n bá ń gbọ́ títí ọ̀dọ̀ woman yìí lásán lásán, wọ́n fẹ́ pe fóònù Mary pa, wọ́n fẹ́ fi fóònù, wọ́n fẹ́ fi call jà, despite pa tún gbé síta pé it has been cancelled, this thing is not kíní mọ́, wọ́n ti cancel, wọ́n ti cancel ẹ̀. Wọ́n fẹ́ pe Mary ṣe léṣe, wọ́n fẹ́ pè pa. Á dẹ̀ ti sọ, àti sọ, àti sọ. Àwọn èèyàn wa, àìmọye ẹni tó máa sùn mọ́bẹ̀, tó máa sùn mọ́jú níbẹ̀. Ìbùkún tí ò ṣe ti torí ẹ̀, àwọn èèyàn tún sì débẹ̀ láti ó kànla. Ṣẹ́jọ́ tó lọ́lọ́run, ṣé wọ́n ní kán wá ló kànla ni? Àwọn èèyàn tún sì débẹ̀ máyì ni pé àwọn èèyàn tún ọ́fíìsì àwọn báyìí olùtẹ̀ ní táwọn èèyàn ti ń dé látó kọ̀la ibi tó àwọn èèyàn ń débẹ̀ ni. It's because hunger, the hunger is too much. Ebi ti pọ̀ jù nílùú, ebi ń pa wá, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa wá, ebi ń pa wá. Àwọn tó tún lówó, tó tún ní àánú mẹ̀kúnnù, tó tún ní àánú àwọn èèyàn lélẹ́yìí o. Ó kẹ́, ẹ jẹ́ ká fún àwọn èèyàn lóúnjẹ, ẹ jẹ́ ká tún lọ sí state, ká tún lọ fún àwọn èèyàn lóúnjẹ lọ́yọ̀ ọdún yìí. Òun ní o, òun ló tún dibi mọ́ wọn lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́ tọ́lọ́ Ọlọ́run, ṣé Naomi tó ń sùn lọ́wọ́ lórí bẹ́ẹ̀dì ẹ̀, ṣóun ló pa àwọn ọmọ ni? Gbogbo ọmọ pátápátá tó kú níbẹ̀, Ọlọ́run á bá mi rọ gbogbo òbí wọn nínú. Ọwọ́ agbára lélẹ̀ Ọlọ́run, ọwọ́ agbára, ọwọ́ agbára. Ẹni tó ta, Ọlọ́run máa kẹ́ kárùn, ẹni tó gbẹ́ ti wà lára ẹ̀, ẹni tó ta ti wà lára ẹ̀, ẹni tó wá ayé ti wà lára ẹ̀ tó máa kó báyìí. Ọlọ́run máa ká ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run máa ká bá wọn rìn. Kí la mọ̀ tó ṣe látòkè wá, látòkè wá ẹ́? Kò sẹ́ni tó ba ayé ò lè mú, kò sí. Nàìjíríà ni mo rí dẹ́ pé wọ́n á dájọ́ láàrin 2 minutes.
Ẹ ṣàánú fún mi, ọjọ́ ọmọ mi lẹ́lẹ́yìí, ẹ̀jọ̀ nítorí ọjọ́. Ẹ má jẹ́ ìṣòrí burúkú nínú ọdún tuntun.
Bàbá lè jẹ́ kalẹ̀.
Ẹ mi ó bàjẹ́. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Nítorí ayé mi ò rò pé bí tí mo máa bára mi lélẹ̀ ní 2024 ọdún mẹ́fà.
Ètò kò tó pa tó bá fi fárábìnrin tó máa ṣẹlẹ̀ wá ní irọ́ nìkan tún dànù.
Gbogbo èèyàn tí mo mọ̀ ní Nàìjíríà ni mo ti bẹ̀. Tí n bá débi wá ní látòkè wá ní. Bí mo bá látòkè wá ní. Mi ò mọ anybody, anybody lókè mi, anybody mi lọ́rẹ̀ẹ́ mi léèyàn mi léèyàn. Mi ò mà léèyàn. Mi ò léèyàn, mi ò lẹ́ni kankan. Wọ́n ní ìfẹ́ máa yọ ọlọ́mọ mi jẹ́ mi ò mọ anybody. Mi ò mọ anybody, ẹ ṣàánú fún mi. Ah, ayé mi ò.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan. Ìbéèrè mi yẹn lè ṣe bákan. Ṣé tó bá yẹ pé arábìnrin olórí Naomi yìí, tó bá yẹ pé wọ́n ṣì wà nínú ilé, ṣé, I don't know. Ṣé ń dákẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ah! Wọ́n dédé pè ní láàárọ̀ àná nígbà ń lọ sí kóòtù láàárọ̀ àná o. Lọ́ọ̀yà tó mọ̀. Wọ́n dédé àlọ́ ìdí ọmọ mi lọ sí kóòtù ni o. Wọ́n wá fi murder ṣe ká charge count ẹ̀ o. Ọmọ mi ò máa pààyàn. Lẹ́yìn ò máa pààyàn lọ́jọ́ wá ṣe nìbàdàn. This is not the first.
Wọ́n ní woman yìí, nígbà tó gbọ́ pé tó bẹ̀rẹ̀ sí ní pè wọ́n, màmá ní pé phone number wọn gan ló wà lórí, ṣé placard ni àbí kí náà, àbánà àbí kí ni wọ́n máa ń ṣe tó máa fi ń ṣe flyer dẹ̀ ni. Wọ́n ní o nọ́mbà wọn ló wà ń bẹ̀. So àti 6 yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé màmá táwọn èèyàn ti ń kú. Láti ìdájí láago 6 làwọn èèyàn ti ń kú, lọ́n ti tẹra wọn lọ. Yes, wọ́n ti rush ẹ lọ sí hospital. Àti bẹ́ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé ẹni yìí gbéra fúnra ara ẹ̀ àti mummy olórí Naomi àti màmá yìí, wọ́n lọ sí police station láti lọ report nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ibẹ̀ ni wọ́n dẹ̀ ti detain onítọ̀hún. Ẹni tó wá report pé nǹkan báyìí ṣẹlẹ̀ kò tí ì débẹ̀ o, kò tí ì máa pín oúnjẹ o, kò tí ì dé ibẹ̀ o. Ó sì wà nílé tó ń sùn, ó sì wà ní bóòtẹ́ẹ̀lì náà àbí bó wọ́n sì ń sùn ní o. Wọ́n gbọ́, wọ́n lọ sí station lọ report. Ibẹ̀ ni wọ́n dẹ̀ ti mú onítọ̀hún sílẹ̀. From there, ẹ̀wọ̀n. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ṣe ẹni tí ò ní gbẹ́bẹ̀. Ọlọ́run ò ní jẹ́ káyé finá gbígbóná jó wa lábẹ́ aṣọ.
Má jọ ọmọlàkejì ẹ. Nobody knows tomorrow. Ọlọ́run má yẹ káyé fi iná gbígbóná, Ọlọ́run má yẹ káyé fi jó wa lábẹ́ aṣọ. Ọ̀run kó má fara pamọ́ jèmi àti yín níyà. Ah, Nàìjíríà.
This is not the first time he's doing this o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ gbà mí. Ẹ gbà mí. Olúwa, mo dé kóòtù. Wọ́n ní murder ló fi case tó fi charge wọn ní kóòtù pé murder ni. Murder kò tó kì í ṣàpàyàn kó pààyàn rí. Àpàyàn rí nínú ọgbà. Òun là ń ṣe. Òun lọ́wọ́ yìí máa ń ṣe. Ẹ jọ̀ọ́ ṣàánú fún mi o. Gbogbo àgbáyé ṣàánú mi. Wọ́n ní látòkè wá ní látòkè wá ní gbogbo ibi tí mo dé.
Ta ni arábìnrin
Wọ́n ní ọ̀dà from above ní mi ò máa bọ̀ fún.
Ta lárábìnrin yìí ṣẹ̀ látòkè? Tí ò bá ń ṣe arábìnrin yìí ló ṣẹ̀, ta ni Oríyọmí, bàbá Oríyọmí Hamzat, ta ló ṣẹ̀? Ta ló mú wọn sọ́wọ́? Ah, fóònù mi ò sí níbí báyìí, àwọn ọmọ mi ti kó fóònù mi lọ. Mo wo fídíò ẹnìkan lé ní ẹ, arákùnrin kan, ṣé ní àbáná? I was like, "What?" Ah, bàbá yẹn dẹ̀ ń sọ̀rọ̀. Kí ni wọ́n ní fi ẹ́ sílẹ̀, ó máa kú sọ́hun ni. Aláàjì Oríyọmí ni ẹni yẹn ń bá wí o. Ha ha, ó máa ṣẹ́ wọn ní kí ni? Ah, ebi wọn dájọ́ ayé, ebi wọn ṣe. Ah, Ọlọ́run má jẹ́ iṣẹ́ ni tí ò ní gbẹ́bẹ̀. Ẹ wo àwọn tó ń sọ̀rọ̀ lórí kí ẹ ní mẹ́ni tẹ́ ṣẹ̀, ẹ ní mẹ́ni tó ní yín sínú, ẹ ní mẹ́ni tó, ẹ ní mẹ́ni tó ẹlòmíì tó ti jẹ́pọ̀ yín tẹ́ ẹ ti rọ̀ lọ tẹ́ ẹ ní mọ̀ pé ẹ tún ṣẹ́ nínú ọ̀rọ̀ ẹnu ń gbà mí. Èèyàn ò dẹ̀ ní mọ̀ pé, ah, mo dẹ̀ tún ti ṣe ẹni yìí o. Ìmí wà fẹ́ pé oore ló ṣe o, nínú pé oore téèyàn ń ṣe á tún máa di èèyàn á tún fẹnu kọ. Ẹ dẹ̀ ní mọ̀ pé ẹ tún ṣẹ̀. Ọlọ́run má jẹ́ iṣẹ́ ni tí ò ní gbẹ̀bẹ̀. Ah, má jẹ́ ń jẹ̀yà ẹ̀mọ́dé, má yẹ káwọn ọmọ mi jẹ̀yà iṣẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run, ta ni máa yìí mọ̀ tóun ti ṣẹ̀? Àárín ọ̀tá ló wà, ṣe jẹ́jẹ́. Ilé ayé yìí kò sí nǹkan kan níbẹ̀. Àfọwọ́bá fi ilẹ̀ nílé ayé jẹ́. Ẹ má wáyé mọ́ ọ̀yà ìdáráyé. Ká rántí ọjọ́ tá ò ní lè gbà pamọ́. Ká rántí ọjọ́ tá ó sùn tá ò ní jí. Ọjọ́ kan, ọjọ́ kan máa jẹ́ ọjọ́ kan tí a máa sùn tá à ní lè gbé apá mọ́. Alágbára ayé tó wà nípò á sùn lọ́jọ́ kan, kò ní lè gbé apá mọ́, kò ní lè sọ pé ikú gbà, mo fẹ́ bribe ẹ, ikú gbà, ikú oró rẹ dà, gbà, ìsà òkú wọn dà, mo fẹ́ fún ẹ ní 3 billion. Kò ní sí, kò ní sí. Owó kì í gba bribe, owó kì í gbẹ, kò kì í gba anything. Tó bá ti di, ó ti dénú. Ta lálágbára ayé? Àwọn alágbára tó wà nípò, wọn á dẹ̀ ṣe agbára bí ẹni wípé tọmọ ẹ̀dá bá ti ní ipò kínkínní báyìí, ipò kínkínní ni o, á lò ó débi wípé ẹ mọrú ipò tó ẹ mọrú èèyàn tó máa jẹ́ débi pé tó bá di ẹni tó wá wà nípò ńlá, irú wọn, wọn á fi ọmọ aráyé làkàlàkà. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà, vanity upon vanity, tó jẹ́ pé a lè sùn nísinsìnyí, adániwáyé sọ pé yá, ìrìn àjò ti tán nìyẹn. Mo máa ń sọ kinní kan pé tá a bá fẹ́ sùn lálẹ́, a mọ̀ ń bẹ̀ ẹ́ níṣẹ́. Ọlọ́run ọba ń gbọ́, a máa ń bẹ̀ ẹ́ ni. Ọlọ́run, à ń lọ sùn, jẹ́ ká tún jí lọ́la, torí àmọ́ bóyá a máa jí àbá àjí sáyé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí nǹkan kan bá ṣe Naomi àti bàbá tó wà ń bẹ̀ ń sìn, á wá ní case ti tán, á kó wọn lè ní ẹgbà ẹgbà. Ok, nǹkan tó fẹ́ nìyẹn àbí? Ẹgbà, ó yẹ máa lọ. Ọlọ́run jọ̀ọ́nú àánú ẹ̀, bá wa dáwọ́ bí dúró, ṣàánú Oríyọmí Hamzat àti Naomi. Olórí Naomi Sílẹ̀kùnọlá, Ọlọ́run fi àánú rẹ̀ bẹ̀ wọ́n wò. Bàbá Oríyọmí Hamzat, Ọlọ́run fi àánú rẹ̀ bẹ̀ wọ́n wò. Jẹ́ kí ibi yìí kó rí kọjá, jẹ́ kí ẹjọ́ yìí kó favour wọn, torí pé oore ni wọ́n fẹ́ ṣe, oore náà fẹ́ ṣe. A kì í mọ̀ rìn láyé yìí orí wa yìí. A máa ṣẹra wa, a máa tẹra wa mọ́lẹ̀, a máa ṣe. A kì í mọ̀ rìn orí o máa mi. Oore làwọn ẹni yìí fẹ́ ṣe. Tálámọ̀ tó fẹ́ fìyà jẹ kan nínú wọn, táwò pé tí n bá ṣe léyìí, tí n bá mẹ́yọ̀ kan, tí n bá mẹ́yọ̀ kan, wọn á nítorí pé nìkan ní kú ni, jẹ́ ká kó méjèèjì papọ̀. Tálámọ̀ bóyá obìnrin náà fẹ́ fìyà jẹ tó. Ah, Ọlọ́run ṣàánú wa o. Ọjọ́ ibi táyé ti dẹ sílẹ̀ fún wa, Ọlọ́run má jẹ́ kọ́jọ́ yẹn kó dé.
Ọjọ́ ìbànújẹ́, ọjọ́ ẹkún táyé ti dẹ sílẹ̀ fún wa, táyé ti mú date ọjọ́ ìbànújẹ́, ọjọ́ ibi fún wa. Adániwáyé, mo bẹ̀ ẹ́, má jẹ́ kọ́jọ́ yẹn kó wá sáyé. Eléyìí pọ̀, ó pọ̀, ó pọ̀. Daddy Hamzat sọ nǹkan kan. Wọ́n ní ní ọjọ́ yẹn pé ká ní kò ṣe pé wọ́n ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn bá ti máa rí picture wọn tó ti máa máa fly around, picture ẹ̀wọ̀n ẹyẹ kan, fídíò ẹyọ kan báyìí, níbi tí wọ́n ti wọ, tó ti fi kinní sí wọn lọ́wọ́, tó dúró wọ singlet ló sì wà lọ́rùn wọn gbà yẹn àti short knicker, kó tó di pọ́ bóyá gbà lẹ́yìn náà wá gbaṣọ ara wọn tó kù. Ó mú àwọn èèyàn, despite pé hunger ń ṣẹlẹ̀ níbẹ̀, despite pé nǹkan ń ṣẹlẹ̀ ní spot yẹn, despite wípé gbogbo ẹ ti discommẹ̀rọ̀ lójú ẹsẹ̀ níbẹ̀, àwọn kan tún sì rí ààyè láti mú fóònù láti máa yẹ ẹni tó ti já sí wòrìwò, láti máa yẹ ẹni tó kó boxers ní díẹ̀. Ah, ìwọ tó o bá fẹ́ ṣọ̀rẹ́, rọra ṣe, rọra ṣe. Àwọn téèyàn bá tún fẹ́ ṣoore fún, Bíbélì ní láàárín àwọn èèyàn mi ni mo ti rí àwọn èèyàn ọ̀tá. Iná àwọn táwọn tún fẹ́ ṣoore fún bẹ̀ tó ti áńkọ̀ bàbá oníbàbá ṣe bára wọn nínú wọn náà lọ́ tún máa mú fídíò, lọ́ tún máa mú fóònù níbi táwọn kan ti ń sunkún. Ibẹ̀ náà làwọn kan náà ti máa mú fóònù tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn tó tún ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa record. Ọlọ́run kò ṣàánú wa. Ọlọ́run kó bá wa kó ibi burúkú yìí kúnlẹ̀. Ọlọ́run ọba láàánú jọ kó tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Nàìjíríà ti bàjẹ́, ebi ń pa àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀. Máa post fídíò kan ní ọ̀la. Tomorrow is Thursday àbí Thursday àbí Friday. Máa post ṣe yẹn lọ́la or Monday. Is it ọ̀la? Àánú bàbá yìí ṣe mí. Mo wo fídíò yẹn báyìí, I was crying. Ah, ó ga ọ. Àwọn kan wà tí wọn ò ní nǹkan kan tó lè ro sí ẹnu ní àná tá a ṣe ọdún. Wọn ò ní àgbẹ́kẹ̀lé kankan, wọn ò ní àgbẹ́kẹ̀lé kankan. Ọlọ́run máa kó orí dìbì mọ́ wa lọ́wọ́.
Ọlọ́run nìkan ló mọ̀ tó jọ̀run. Ọlọ́run nìkan ló mọ̀ tó wà ní àbọ̀ òun. Ẹ̀jẹ̀ ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ bá mi pẹ̀tù sí gbogbo àwọn èèyàn ńlá ńlá lórílẹ̀ àgbáyé. Pàápàá jùlọ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ lùsọ ọmọ yẹn àmọ̀ nípa ẹ̀. Aago 4:30 ló ti wá lórí fíìmù tó ti ń tẹ̀ra wọn pàgọ́ 10 ní program fẹ́ bẹ̀rẹ̀. Mo ṣe ń sùn gbà tí ṣẹlẹ̀ ti ń ṣẹlẹ̀ ni. Ẹ ṣàánú fún mi, má jẹ́ kí wọ́n pa lọ́rùn ìfún jọ́dún ọmọ ló jẹ́ fún mi ẹjọ́. Ogun àgbáyé ni náà ní ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí o. Ẹ gbà mí lọ́mọ bí tí mo ti ṣẹ̀. Mi ò bá mẹ́ni tí mo ṣẹ̀ o. Mi ò rí wà lọ́wọ́ báyìí rí ẹjọ́ nítorí ọlọ́ ṣàánú fún mi, wọ́n gbọ́mọ̀ mi lọ́sọ́gbà ìwọ̀n lánàá. Kóòtù kú fún ọlọ́pàá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ṣe ẹ ṣe. Ṣé là ń sùn lọ́wọ́, ẹ̀yin èèyàn, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Nọ́mbà mi ló wà lórí flyer, ló bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà mi. Kí ló ṣẹlẹ̀ láàbọ̀? Àwọn wo ló ń pè? Àwọn wo ló ń pè ní ìdájí? Wọn ní báyìí ló máa ṣe ṣẹlẹ̀ níbi báyìí, báyìí ló máa ṣe ṣẹlẹ̀. Ọmọ mi ò tí ì débi program, kò tí ì bẹ̀rẹ̀ kọ́kọ́, kò tí ì ṣẹ́ni tí wọ́n lọ ti ń tẹ̀ra wọn pa látago 4, 6:30. Nígbà tí program máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Ah, ayé mi o!
Ọlọ́mọ kan máa ṣe é.
Ẹ̀yin wòlíì àgbáyé, mi ò lẹ́yìn sọ ìlú mi débi tẹ̀yọ́ ní.
Ológun ni wọ́n. Olóṣì ni wọ́n, àrí kankan, àrí kankan jọ. Wọ́n bá lọ fẹ́ ṣe election lọ́la nísì, ẹ̀ máa gbọ́ ìránṣẹ́ o. Mórí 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 lọ́wọ́ lágbàjà, mórí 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 lọ́wọ́ tàmẹ̀dù. Àwọn tí tó ní aláṣọ ara náà máa ṣe. The Lord revealed something to me yesterday night while I was sleeping. I have a message from God. The Lord said, kí ló kọ ìtọ́ Yíbò? Obi, Obi, I saw Obi clearly. Yeah, Obi is going to win the election. Ẹ má máa kórí burúkú délẹ̀. Ẹ má máa mú ni, ẹ má máa mú lọ́tún mú lọ́sìn ni. Bí bàbá bá tún kó mẹ́rin bá tún jẹ́ lómi ló bọ́ síbẹ̀.
Kóbi náà tún fẹ́ ṣe pẹ̀lẹ́ lóbi, ẹ máa tún dé iná àtọ́nísúkẹrẹsà àti onífàkẹrẹ àtọ́ní judiciary àti tí ò judiciary àtẹlẹ́pọ̀ jù sí. Ẹ máa gbogbo yín lè máa wá kórí social media jọ wèrè ara yín nínú gbogbo message tẹ jẹ́ àárín kankan tó jẹ́ rí inú wọn. Òbí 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 sọ, òbí gbé, òbí gbà. Ẹ rí ibi tó ti ná rí ìdìbò, ẹ rí sọ olóbùkún rẹ̀ yín olóṣì. Smart infrastructure ti pa yín, ebi ló kó yín sórí TikTok, ebi ebi. Nígbà ayé àwọn Jésù, Jésù ò lo ring light, Jésù kò gbé kámẹ́rà, kò ra iPhone, kò fi ṣe iṣẹ́ ìrànṣẹ́, kò fi ṣe ring light. Irọ́ mẹ́ ẹ́ kò sí gbogbo yẹn, kò gbé Jésù síwájú ẹ̀, ring light síwájú. Somebody shout hallelujah. Oya, we are going to pray. Oh yeah. A mọ àwọn pásítọ̀ gidi, a mọ̀ wọ́n. Ẹ ní wọn kọ́ kú sórí kínní wọn àní mi máa tún sùn sórí TikTok, ọ máa sùn bẹ́ẹ̀ mọ̀jú ní kẹlẹ́lẹ́ bí ẹni ṣòṣò òru. Bá bá ń ṣe fídíò ọ̀tọ̀ ní fídíò, bàbá ń ṣe fídíò ṣọ́ọ̀ṣì. Èwo nítorí TikTok ẹ? Èwo nítorí TikTok? Wọ́n wá kún bẹ́ẹ̀ bí wèrè. Wọn ló burúkú, wọn rí kankan màmá olóburúkú wọn. Àsìkò jí ẹni nísìn wọ́n sábà wọn ò ní débẹ̀, wọn ò ní débẹ̀.
Ẹ máa rí fún mi lélẹ̀.
Wọn lè rí o wáyé pé tó yàn Abraham fẹ́ ríran tí a ti rí.
Mi ò máa fojú rọ̀mọ̀ mi o.
Ẹgbẹ́ máa mọ̀ kọ́ máa tẹ̀wó.
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ náà mi fúnra rẹ̀ àtẹ̀mí àtẹ̀gbọ́n ẹ̀kọ́ àbúrò mi lájọjọ lọ sí police station lọ report. Bẹ́ẹ̀ni ló fẹ́ sí ara ẹ̀ lọ sí police station lọ report pé ìṣẹ̀lẹ̀ báyìí ló máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ detain ẹ̀, wọ́n ti gbà yẹn, wọ́n fi sí detention. Wọ́n sọ sínú cell, wọ́n sọ sínú cell. Wọ́n sọ bàbí sínú cell. Wọ́n lọ pé àwọn èèyàn kan máa ń interrogate rẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ lẹ́sẹ̀ tí ò ṣẹ̀. Wọ́n kò mọ̀ dára, wọ́n sọ dà pànìyàn. Lórí bẹ́ẹ̀ lọmọ mi tún fẹ́.
Oore fẹ́ gidi ní o, Ọlọ́run tọ́lá jọ.
Ní Nàìjíríà.
Ọlọ́run má yẹ ká ṣe oore sí o. Ọlọ́run bá ń gbọ́ kó fún yàn ní nǹkan kan mọ́. Níṣe content ni àwọn arúgbó ti tán.
Bí o bá kọjá àyè mi, àwọn ọmọ wọ̀nyí lọ lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́run ẹ̀ kó oore gidi lọ́mọ́yàn lọ́wọ́.
Ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, ẹjọ́ ẹ gbà mí, ẹ̀yin àgbáyé ẹbí amáyé ẹ gbà mí, ọkùnrin àtobìnrin ẹ gbà mí, onídàgbàlejò ẹ gbà mí, ọmọdé àgbà ẹ gbà mí. Àwọn ọwọ́ mẹsì ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn ẹni tì nípa náà mi ò mẹ́ni tì nípa ẹ̀ náà mi ò mọ nǹkan kan, kò mọ nǹkan kan fún ara ẹ̀ lórí lọ sí police station tó lọ detain ẹ̀ síbẹ̀, tó lọ fi sínú cell fún ara ẹ̀ lórí lọ sí police station. Pẹ̀lú wọ́n tún sick, ó sì sick tí mo sì lọ sọ pé wọ́n wà ní police hospital ni wọ́n ní pé wọ́n gbé lọ sí kóòtù láàárọ̀ àná. Ah, látàdán mi ìfojú rí Naomi, wọ́n máa jẹ́ rí o, wọ́n ní mi ò lè rí. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ̀yin ènìyàn, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ bá mi bá gbogbo èèyàn sọ, president Nàìjíríà, bá mi pè é, mi ò mọ̀ ẹ́, bá mi pè wọ́n, ẹ bá mi pè gbogbo èèyàn tó wà lábẹ́ Nàìjíríà tó jẹ́ èèyàn ńlá tó lè bá mi ràn ọmọ mi lọ́wọ́. Naomi ò kì í ṣe oní wàhálà o, kò ṣe oníjàgídíjàgan, ọmọ tó fragile. Wọ́n lọ sọ sínú ọgbà ẹ̀wọ̀n. Ah, ayé mi o.
Ọlọ́run má yẹ kó rí wa gbàbí, Ọlọ́run má yẹ kó rí wa kó gbàbọ̀dì. Àwọn kan á sì máa jó, wọn máa yọ̀, wọn máa dunnú pé Ọlọ́run mọ̀ kíní kan. Ah, má yọ ọmọ làkejì ẹ Ọlọ́run. Àwọn kan inú wa máa dùn ní báyìí pé orí Ọlọ́run mọ̀ ẹ̀ ń pẹ́. Ah, Hamzat náà òun náà máa yọ. A ní mo gbọ́ kan tí bàbá kan sọ, ọmọ ṣe wọn ni táì báyìí tí ì kú láyé, táà tí ì sọ wọlẹ̀, èèyàn mọ́rú nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa. Ká burú jọ̀nú àánú ẹ̀, kọ́lọ́run ọba aláàánú jọ kó má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. À ń bẹ adániwáyé ni, má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa, má yẹ kí ibi ṣẹlẹ̀ sí wa. Nobody is perfect, nobody above mistake, nobody. Àwọn olórí wa gan ò perfect, kò sẹ́ni tó pé tán àfi aláwùrà nìkan. Wọ́n tó bá jókòó sí kọ̀rọ̀, tó bá ń yọ̀ wọ́n, tó bá ní ẹ̀ lọ́ mú wọn ẹ̀ ń pẹ́ àfihàn náà ṣe báyìí, ẹ̀ kìnìún kan kìnìún kan, wọ́n ní yẹn ó kùn wá, ó kùn ọkọ̀ lọ́hùn, ó kùn ọkọ̀ lọ́hùn. Téèyàn báyìí tí kù kò mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn náà ò lè gbàdúrà kírú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí wọn láéláé. Wọn ò lè gbàdúrà ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n rí èèyàn ti sọ fún wọn pé don't do this, don't do it, ẹ má ṣe nǹkan báyìí, bóyá àwọn ọba ti gbọ́, ọba ti má ṣe. Ẹ jọ, àwọn tó ṣẹlẹ̀ sí l'Àbújá àti ilẹ̀ Ìgbò, ẹ jọ, torí Ọlọ́run, ṣọ́ ti kó àwọn yẹn ibi tó yẹ kíyàn ti kíyèsí ká ti kíkiní kan kíyèsí mímú ìṣáná pèsè ògbà bẹ́ẹ̀ máa ń sọ Yorùbá yẹn, má bínú pé mo pòwe tí ò ṣe kinní. Àwọn tó ṣẹlẹ̀ sí l'Àbújá, àti ilẹ̀ Yíbò, ẹjọ́ torí Ọlọ́run, ṣọ́ ti dájọ́ wọn, ṣọ́ ti kó wọn lu ẹ̀wọ̀n? Màmá tó sọ pé àtòkè wá ní tí wọn ló yé wọn, àwọn náà máa mọ iye àwọn tó ti pè. Àfikọ́ lọ́wọ́ ọba aláàánú jọ kó jẹ́ kí bàbá wọ Ọ̀jájá Ògúnwùsì, Ọ̀jájá second, kó bá wa dá sí, kó bá wa dá sí. Gbogbo àgbáyé, ọwọ́ àwọn náà ló wà, kó bá wa dá sí. Kọ́lọ́run ọba aláàánú jọ kó rọ gbogbo ilé pátápátá tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kó rọ̀ wọ́n nínú, kó má rí kú ọmọ mọ́, kó má rí bànújẹ́ lórí ọmọ, kó má sunkún lórí ọmọ mọ́, kọ́lọ́run kó kàn só wọn. Ọmọ ológo inú ilé ẹlòmíì, ó lè jẹ́ òun ló lọ yẹn. Kọ́lọ́run jọ, ìlú yìí, ìlú ti lé, ìlú ti lé, ebi wà níta, ebi ń pa àwọn èèyàn, ebi ni, ebi ló jẹ́ kí gbogbo nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹni tó lè jẹun, tó lè fún àwọn ọmọ ẹ̀, kó jẹ́ ẹ̀bà lásán àti ọbẹ̀ ṣáwá ṣáwá. Wọ́n ní ṣáwá gan nísìnyí, sọ̀bọ̀ndẹ́ ṣe bóun ní ṣáwá. Wọ́n ní ṣáwá ti di 3,000 kìíní kan àbí 1,000 kìíní kan ẹyọ kan nísìnyí. Ẹni tó lè fún ọmọ ẹ̀, tó bá lè fún ọmọ ẹ̀ ní ẹja Titus àbí ẹja ṣáwá jẹ pẹ̀lú ẹ̀bà, kò ní wá síbẹ̀ wá lọ tọrọ nǹkan, kò ní wá, kò ní wá. Kọ́lọ́run ọba láàánú jọ̀nú àánú ẹ̀ kó má jẹ́ kí ká ṣoore ṣe, kó má yẹ ká ṣẹ̀ṣẹ̀ gbé, kó má yẹ ká ṣiṣẹ́. Kọ́lọ́run ọba láàánú jọ kó bá wa pa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kó bá wa dáwọ́ ẹ̀ dúró, kó yọ Alhaji Hamzat kúrò nínú ibi tó wà àti olórí Naomi. Kó lọ́run jọ̀nú àánú ẹ̀ kó fọwọ́ àánú wọn kó fi yọ wọn kúrò ńbẹ̀, kó tọ́ gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, kó tọ́ wọn lọ́kàn. Torí mi ní ìgbìlìpọ̀, Ọlọ́run ọba nìkan ló ní ọkàn ọba àti ìjòyè. Kò sí nǹkan tádániwáyé ò lè ṣe. Ọlọ́run ọba kó fọwọ́ tọ́ gbogbo wọn lọ́kàn pátápátá, kó wá bá wa torílẹ̀-èdè wa ṣe. Torí tẹ́bi ò bá pọ̀ nílùú, kò ní sẹ́yìn kankan tó wá máa káàkiri, tó wá máa jáde kiri báyìí pé oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Ebi ni, ebi ni. Ọlọ́run kó jọ̀nú àánú ẹ̀ kó mú àwọn bàbá yìí kú àti olórí Naomi, kó mú wọn kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Kọ́lọ́run kó bá wọn dáwọ́ case yìí dúró, kó bá mi pa gbogbo àwọn ìdílé náà, kó pa wọ́n lẹ́rìn ayọ̀, kó dùn wọ́n nínú lórúkọ Jésù, kó má rí ibi mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àdẹ ní fojú sunkún Aláàjì. Aláàjì, wọn ò ní jábọ́ lórúkọ Jésù, wọn ò ní wálẹ̀. Ibi gíga náà wà, wọn ò ní jábọ́, wọn ò ní jábọ́ lórúkọ Jésù, wọn ò ní wálẹ̀, iṣẹ́ wọn ò ní dìṣẹ́, ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ wọn lórúkọ Jésù. Bẹ́ẹ̀ dẹ̀ náà ni olórí Naomi náà, wọn ò ní dìdàkudà, wọn ò ní dìdàkudà, wọn ò ní dìdàkudà, wọn ò ní kú máwọn òbí wọn lójú lórúkọ Jésù. Àwọn tó ṣẹlẹ̀ sí náà, Ọlọ́run kó rọ̀ wọ́n ní ọkàn, wọn ò ní rí kú ọmọ mọ́ lórúkọ Jésù. Wàhálà ìdààmú ò ní ṣẹlẹ̀ nínú ilé gbogbo wọn. Ọlọ́run, mọ́mí Folúkẹ́, ebi ti pọ̀ jù ní, ebi ní, ebi ní, Ọlọ́run, ebi ní, ebi ní. Ìṣòro kọ́ làwọn ẹni yìí ṣe ni, oore náà ṣe, oore ni màmá yìí ṣe, oore náà ṣe náà. Ebi ti pọ̀ jù ní, tí ò bá kí ń ṣe bí ebi ní. Ọlọ́run kó ṣàánú wa. Àgbàlagbà wa máa fàgbàlagbà ṣe báyìí. Ibẹ̀ kẹ̀dẹ̀ lẹ ti máa rí oríṣiríṣi inú kan sọ lórí social media. Ẹ máa ráwọn ọ̀tá ẹ̀, àwọn tó ti ní sínú, àwọn tó ti Ọlọ́run máa kíyàn rí ibi, Ọlọ́run máa kíyàn rí nǹkan kan, Ọlọ́run máa kí ìbànújẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ẹgbẹ́ ah, ọmọ tí a kẹ inú ẹ mú, ah, àgbà náà máa lọ fààyàn kọ̀ọ̀kan, ah, ọmọ yẹn, ah, ẹ̀gbọ́n tó máa ẹ̀gbọ́n tó bú mú ìrí ìgbà yẹn, ẹ̀gbọ́n tó ṣe kiri kan. Wọ́n ò ní ro nǹkan tó ṣe tó dá mọ́, wọ́n ò ní rojọ́ tó ti dá sí wọn rí, wọ́n ò ní ro àwọn tó ti jẹ lára àwọn tó ti dá sí rí, wọ́n ò ní ro mọ́ láyé ayé. Wọ́n máa sáré yí bìrìkìtì ni, wọ́n máa sáré pa òun dání gbọ́. Ah, ó ti ṣẹ̀ wá ẹ ẹnu ẹ̀ mú jù, ó bá máa ṣe bí kinní ẹlẹ́nu ṣanṣan bí ògúnfe yẹn ẹnu kí. Ah, ọmọ aráyé, èmi gbèdì fún yín o. Ọlọ́run bá ń gbọ́, mo dẹ̀ ń gbọ́ oríṣiríṣi oríṣiríṣi lọ́la ẹ̀. Ah, Naomi, you must go to kinní kan ni. Ah, ọ̀tá ẹ gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n ni. Ah, wọ́n gbọ́dọ̀ filẹ̀, wọ́n gbọ́dọ̀ filẹ̀. Kí ló dé? Kí là ń wáyé mọ̀yà fún o? Kí là ń wáyé mọ̀yà fún? Bàbá lówó lọ́wọ́, a máa kú. Bá ò tún ní lọ́wọ́, a máa kú. A máa kú jọkànjọkàn gbogbo wa ni. Àtiwọ́ tó mẹ́nu pépépépépépépé, àtiwọ́ tó mẹ́nu tán tó tún lọ bá tọmọ ọlọ́mọ jẹ́ lẹ́yìn, a máa kú jọkàn. Àtiwọ́ tó robi sọmọ, mo lè pariwo ẹnu, mo lè ayé tìtìtìtìtì, mo lè wà búbú ìdí àbí kí n sọ. Tí bá wọnú ilé, mo lọ sùn ní, mo lọ sùn ní. Ọlọ́wọ́n bá ń gbọ́ ìbáyọ̀ dúró rẹ, ayé ti bàjẹ́, Ọlọ́run má jẹ́ rí láyé mi. Mo lọ sùn ní. Àwọn kan wà tó máa tún dúró nídìí kó bàjẹ́ fọ́mọ làkejì wọn. Àwọn kan wà tó máa dúró nídìí ríro pé bó bá pa, bó bá bú lẹ́sẹ̀, àfi tó bá ṣubú. Kọ́lọ́run ọba láàánú jọ nínú àánú ẹ̀ kó gbé wa Kó má jẹ́ ká pàdé àwọn àṣìtáni èèyàn, àwọn èèyàn ibi. Tálámọ̀ tó ti ní wọn sínú, tálámọ̀ tó ti ṣẹ̀, tó ní ẹ má worry, nǹkan báyìí tó bá nǹkan bá. Àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń retí ọjọ́ ibi kó ṣẹlẹ̀ sí èèyàn ni. Ẹ mọ̀ pé àwọn kan tún wà bẹ́ẹ̀ ilé ayé. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n máa ń retí ọjọ́ ibi, ọjọ́ ìbànújẹ́, ọjọ́ ibi kó ṣẹlẹ̀, kó wá launch attack fún yàn ni. Àwọn kan wà bẹ́ẹ̀, adá wọn kan bẹ́ẹ̀ na àwọn ìkà pé ah, Ọlọ́run mu àti ìwádìí, ah, àti sọ ẹ̀bọ́n ló ń ṣe program, ah, ẹnu ẹ̀ ṣanṣan bí ẹnu ológbò yẹn, ah, àwọn àṣẹgbẹ́nu síbí, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín, ó yá, ẹ súnmọ́ wájú, ah, ah, ọmọ Nàìjíríà ẹ gbọ́ o. Ẹ mọ ni, ah, káì, ọmọ aráyé káì, a máa burú. Ọlọ́run bá ń gbọ́, tó bá gbogbo èèyàn bínú wọn ṣe mínú mi ṣe ní gbogbo èèyàn ṣe rí ni. Ọlọ́run bá ń gbọ́, gbogbo apátápátá la máa dọ́run rere Ọlọ́run, because my heart is so plain. Mo lè jọ tọ̀tọ̀tọ̀ mi nísinsìnyí o, mo lọ sùn ní tèmi, ó ti tán síbẹ̀ nìyẹn. Mo lọ sùn ní ẹ ọmọ, ah, orí tó dájọ́ yẹn tí ò dá dáadáa, ṣé bóun ló ní kán lọ ṣe DNA test? Ah, orí, ah, orí náà mi jọ tó wá sí Àkúrẹ́, orí pé kò kí mi dáadáa ni, torí pé ó ti fọ́ ni, ìgbéraga ti dé. Orí, orí, ah, ṣebí bọ̀bọ̀ yẹn oríṣiríṣi. Ọlọ́run má jẹ́ aṣẹni tá a máa ẹni tí ò ní gbẹ́bẹ̀, ẹni tí mo gbẹ́. Àìmọye ẹlòmíì téèyàn ṣe gan tó mọ̀ pé ó ṣẹ́ ẹ́ ìmí gan, bóyá o kí àbó lè kóhun dáadáa ni ẹ̀ ní mọ̀ pé ẹ ti ṣẹ́. Ọlọ́run kó gbé wa ya àwọn èèyàn bí ẹ̀yin lẹ̀sìn kẹjọ lọ bá. Ẹ àwọn náà ṣe lọ kẹjọ lọ bá o, ayé yẹn àdàǹsọ̀lá. Àwọn náà máa kẹjọ lọ bá Hamzat o. Hamzat kọ́ ló máa wọ́ wọn nílé o. Àwọn náà máa sọ, ah, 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 mo gbọ́ lọ ẹgbẹ́ mi síwájú, ọmọ Nàìjíríà gbọ́ yìí. Ah, yẹ wọ́n tún ti fi ṣe content gidi lọ. Bí bàbá yìí ò ṣe dáa, kò ṣe dáa, kò ṣe dáa tó, a lot of people lórí social media, content bàbá yìí làwọn náà lò fún content. Bí wọ́n ṣe náà tẹ̀ lọ múnú content yín kí wọ́n máa kọ́ mi bọ́n ṣe ń ṣe kíní yẹn dáadáa. Content wọn ni wọ́n ń lò, a lot of people. Ah, ẹ kalẹ́ o, ah, ọkọ mi ni o, ah, wọ́n ń kọra mọ́ mi ni, ah, ojú wọn. A lot of people ló ń lo kíní wọn yìí lọ́ fi ń gbowó. Ẹlòmíì wà, nǹkan tó kàn ṣe nìyẹn, content bàbá yìí ni làwọn fi ń gbowó, làwọn fi ń gbowó lórí social media. Ẹlòmíì àní, ah, Aláàjì, ah, a gbọ́dọ̀ gbẹ́jọ́ yìí wá bá yín, because àwọn èèyàn rí joy. Àwọn èèyàn ó ṣe kò ṣe, wọ́n ń dájọ́, àṣà ń gbọ́. Ẹlòmíì fi ń kọ́gbọ́n, ẹlòmíì wò pé kí ló ṣẹlẹ̀. Like ó tún indirect, ó tún wà funny sáwọn èèyàn. Báyà bàlájì gan ṣe máa pariwo, ọmọ Nàìjíríà bọ́ sí bí kíní kan. Like àwọn èèyàn ń derive joy nínú ẹ̀, àwọn èèyàn fi ń make owó títí wọn. Tálámọ̀ tó ṣe, tálámọ̀ tó ní ẹ fílẹ̀, ẹ má worry, àrètí à ń dẹ́ni. Ẹ jẹ́ kí nǹkan kínkínní báyìí tó kọ̀ kó bá kọ̀ra ṣẹlẹ̀ lásán báyìí, a máa hold on to it ní ibẹ̀ láti máa mú. Ọlọ́run má jẹ́ táyé rí mi mú o. Ọjọ́ ibi táyé ti dá sílẹ̀ fún yín, àlọ́jọ́ ibi tí ọ̀tá tí ayé tẹ́ṣù tẹ́ni ibi ti mú sílẹ̀ fún yín, ọjọ́ náà ò ní wá sáyé lórúkọ Jésù. Ayé burú, inú ẹ̀dá jù, inú jù. Àwọn kan wà tẹ́ pé kọ̀ọ̀kan ṣe pé kọ́kọ́ sọ̀rọ̀ bí ẹlẹ́nu ṣanṣan bíi tàwa yìí, kọ́kọ́ sọ ìkánú wọn báyìí, ẹlòmíì ò ní sọ̀rọ̀, inú wọn báyìí gbogbo àkékè jò, ẹkún ìpayín kéke ló kúnnú ẹ̀, ìbátọmọlàkejì jẹ́ ló kúnnú ẹlòmíì báyìí. Bá ṣe ń ṣe tó báyìí, ó bá máa mú fún màmá pè ní ẹ má release ẹ o, ọyá kíni ẹ gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ, kí ló wà bẹ́ẹ̀? Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Ẹni tó wà ń di case ó lè sùn nísinsìnyí kan sùn alága ni wáyé sọ pé ó yá má bọ̀, ó tán nìyẹn, ó tán nìyẹn. Tó ẹni tá a bá ń ro ọjọ́ ọkú, tá a bá ń ro, I don't know, bí a bá ṣe ń rò, tá à ń kayọ̀, tá à ń wo pé kò sí nǹkan kan nínú ayé yìí, bóyá, I don't know, bóyá àwọn èèyàn máa ní rethink, ká máa wò pé this life is nothing, there is nothing in this world, nothing, absolute nothing, nothing, kò sí nǹkan kan nínú ẹ̀. Lẹ́yìn ọba ṣe nísìsiyìí, ó ti tán nìyẹn. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere rẹ̀ ló kú, ó ti tán nìyẹn. Àwọn tó ṣe lánàá dà, yàrá àdúrà dà, àwọn tó nípò tó nípò, bàbá yìí, ẹ jọ̀ọ́, ẹ rán mi lójú. Gani Fáwẹ́hìnmí, ṣé Gani Fáwẹ́hìnmí ni? Is it Gani Fáwẹ́hìnmí? I think Gani Fáwẹ́hìnmí náà ni tó ti kú yìí, tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. Ẹ̀tọ́ ọmọ ìlú ni báyẹn ń jà fún o, tó kú o. Inú àwọn ọmọ rẹ̀ ṣé ẹ ti pọ̀ jù? Eyeyeye yeyeyeye eyeyeye, ara ilé ẹni ní í ṣe ni. Ẹ wo, ẹ jẹ́ fi yín sílẹ̀.
Kò ní bàjẹ́ fún alágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á jọ ẹsẹ̀ mẹ́fà bẹ́ẹ̀ ni. Ọlọ́run kò jọ̀nú àánú ẹ̀, kó bá wa dáwọ́ bí dúró, kó bá wa mú àwọn ènìyàn jáde láyọ̀ àtàláfíà. I love you all. I will see you tomorrow. Happy New Year in advance to you all. Àdúpẹ́ mi tó rẹ̀ mí. Àparí Christmas láyọ̀. Bye bye to 2024 Christmas. So we are going to New Year now. So gbogbo wa la máa rí New Year láyọ̀ àtàláfíà o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ikú ò ní jẹ́ titi yín o. Mi ní gbọ́bi lórí yín, mi ní gbọ́ bànújẹ́ lórí ẹnì kankan ló. Yà Gani Fáwẹ́hìnmí, yes, Gani Fáwẹ́hìnmí ni. Bí bàbá yẹn ṣe dáa tó ṣe jà fún ẹ̀tọ́ ọmọ olùjà fún mẹ̀kúnnù, jà fún gbá, orí ọ̀rọ̀ ọmọ mẹ̀kúnnù Nàìjíríà ló kú sí. Ọ̀rọ̀ ọmọ ẹ̀tọ́ ọmọ Nàìjíríà ló jà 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 ló fi kú. Àwọn tó tún jà fún náà, inú wọn náà ni wọ́n máa tún bá fẹnu bàjẹ́ lẹ́yìn. Máa sọ kinní kan, don't kill yourself for anybody o. Ẹ̀dùn máa sọ mọ́nà pé àmọ́ sọ̀sọ̀ máa ń parẹ́ nítorí èèyàn. Ọlọ́run bá ń gbọ́ do your best. Kó bá bí ò bá ṣe é ṣe gan gbélẹ̀. Ó yẹ pé ojú àánú ò ní jẹ́ kẹ́ tó bá lójú àánú gbà mí kò ní fẹ́ gbọ́, èèyàn ò ní fẹ́ gbà ní. But this life, lórí Naomi, Ọlọ́run á kó yín yọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Lóòótọ́ yóò ní kú sípò ká lágbára lọ́wọ́ Ọlọ́run. Àánú máa dìde. I love you all. Bye.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.